Mo kì í káàbọ̀ lónìí sórí ètò Kí la rí gbọ́. Orúkọ tèmi ò yípadà, Tèmítáyọ̀ Látúndé lèmi jẹ́ o. Ẹ máa bá a ká lọ lórí ètò tòní, à ń bọ̀ ná. Ẹ káàbọ̀ padà sórí Kí la rí gbọ́ lọ́jọ́ tí òní. Ẹni àkọ́kọ́ tá a máa ṣàgbéyẹ̀wò lórí ẹ̀ náà ni ọ̀dọ́mọdébìnrin Success Adego. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ti mọ àwọn ọ̀rọ̀ rẹ̀ tó ń lọ káàkiri lórí afẹ́fẹ́ ní àìpẹ́ yìí, ọmọdé yìí ti wá pèrègede o, ó ti fi hàn wípé ọ̀mọ̀wé lòun lóòótọ́ bí ó ti jáwé olúborí nínú ẹ̀kọ́ rẹ̀ ní iléèwé rẹ̀ láìpẹ́ yìí. Ẹ jẹ́ kí a fi hàn yín.
I never pay, no be say I no go pay o. They go dey pursue person, instead of dem to flog person, they go pursue person.
Okay, so you wait, but you better na make dem flog you or make dem say make you go tell your mommy.
Make dem flog me, make dem flog me.
Why they go flog you?
Me, they go dey flog. The cane go tire, they go tire for flogging. They go flog, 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 they go tire. And they say they stop, I tell them say I stop pass. They call me for Sapele, now make me dey clean for Sapele.
Okay, so as e be now, so if you enter America now, they say they wan give you citizenship for America now, so you no take, abi?
I go take.
That time you go born pile, abi? That time you no go come be for Sapele again o.
I go be for Sapele.
Okay, now as e be so, you go need to choose America and Sapele, choose. America o, dey think o. You say hmm.
They say you go be. They say give me one chance, I go. Give me only one chance, I go think about am, madam.
Awa. Ọ̀nà no gi o.
Lágboolé amúnúdùn, ẹni àkọ́kọ́ tí a máa ṣàgbéyẹ̀wò lórí rẹ̀ náà ni arábìnrin Adúmáadán, ògbóǹtarìgì òṣèré orí ìtàgé Fúnkẹ́ Akíndélé, bó ṣe ṣe ayẹyẹ gbòógì, ayẹyẹ alárinrin fún ọkọ rẹ̀ JJC Skillz nípa ọjọ́ ìbí tó ṣe láìpẹ́ yìí. Láìpẹ́ yìí ni arákùnrin onígbà ìmọ̀ JJC lé ọdún kan tí òrékelẹ́wà adúmáadán arábìnrin Fúnkẹ́ Akíndélé ìyàwó rẹ̀ ṣe ọjọ́ ìbí alárinrin fún ọkọ rẹ̀ nínú ilé oní mílíọ̀nù ńlá wọn lẹ́gbẹ̀ẹ́ omi. Nínú ilé náà ni wọ́n ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí yìí. Ohun kejì tí a máa ṣàgbéyẹ̀wò lórí rẹ̀ lágbolé amúlùdùn lónìí náà ni nípa arákùnrin olórin ẹlẹ́fẹ̀ Anímàṣàrùn Samuel Perry tí gbogbo ènìyàn mọ̀ sí Bọ̀dá Shaggy. Òun náà ni ó pidán bí ọmọọ̀ta fáwọn ọlọ́pàá nígbà tí wọ́n jọ ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀. Èyí ló mú kó fárígá o, tí inú sì bí gidigidi débi tí ó fi bọ́ aṣọ rẹ̀ ní ìta gbangba.
Your father, na me talk am, your father.
Oga, leave am o, this one go. Na celebrity, leave am o. Oga, leave am, na celebrity o. Na celebrity, leave am, leave am. This one go put na for news o.
E go put na for Instagram.
Leave am o, leave am o.
Ohun kẹta tí a máa fún yín ní agboolé amúlùdùn náà ni nípa ọ̀dọ́kùnrin olórin ní tí gbogbo ènìyàn mọ̀ sí Dami V. Níṣẹ́ ló fárígá tó bínú rẹpẹtẹ ni pé Kizz Daniel ò ní ẹ̀tọ́ láti wá fi ọlọ́pàá mú mi nínú ilé o, lẹ́yìn ìgbà tó fi ọ̀nà ìrúgba ₦15 million láti ọwọ́ ọ̀gá mi láti sáìnì mi sí abẹ́ record label Flyboy.
People just dey do like say they no dey shit. People just dey do like say they no dey breathe. Oh. People just dey do like say they get superpower them. People just dey do like say they no dey weak. Oh. Ah, nobody want their soul where you know they reap. Oh.
Ó ṣàlàyé èyí lórí ẹ̀rọ Instagram rẹ̀. Ó tẹ̀síwájú wípé Kizz Daniel ṣe èyí nítorí òun ní kó dá ₦50 million òun padà. Dami V ní pé Kizz Daniel gba owó yìí ní ọwọ́ àwọn bí ó ṣe wá bá ọ̀gá òun fún ìrànlọ́wọ́. Èyí ló mú kí wọ́n sáìnì òun sábẹ́ record label Flyboy Entertainment. Mo sì rántí ó ṣe ìlérí ayé àti ọ̀run fún wa ní ọjọ́ náà. Iṣẹ́ career mi ṣe dáadáa o kó tó di wípé ó wá bá wa.
Me, I get the father wey too sure, wey no dey sleep. Jehovah Rapha, Jehovah Nissi, too big, e no dey gym.
Of the Judah, beginning and the end, I starter and the finisher.
Dami V ní ayédèrú ènìyàn ní Kizz Daniel ń ṣe o. Ó ní wípé àwọn èèyàn bíi Barry Jhay, Phil Kess, Wickedest DJ, Zino, Sleazy, Expression àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọn ò lè bá ṣiṣẹ́ o tí wọ́n fi sílẹ̀ láàrin oṣù 3 tí wọ́n jọ ṣiṣẹ́.
Everybody is a motherfucking hypocrite.
Dami V ní pé àkókò máa sọ̀rọ̀ o, mo mọ̀ wípé ní ọjọ́ kan gbogbo ayé máa mọ òótọ́ ọbẹ̀. Má fi ohun tí kò dáa sílẹ̀ nísinsìnyí nítorí pé èso tó o bá gbìn ló máa ká. Nǹkan tó bá gbìn nísìnyí, o mọ ohun tó máa dì fún ọ ní ọjọ́ ọ̀la o. Ọ̀rọ̀ àgbà ló sọ wípé ohun tó lọ sókè ṣì ń padà bọ̀ sílẹ̀, law of karma náà ni.
No be small thing, no. I say no be small thing, no. But I do know ya.
Hey, he's an awesome God, oh, incredible God, oh. Hey, oh.
Bó ṣe lọ lágbolé amúlùdùn, ohun kẹrin tí a mú wá fún yín náà ni nípa arákùnrin olórin ní Everybody Gbàgán.
Ẹ̀yin tèmi, báwo ni o? Ṣé wá ẹjúbàdí kẹjọ lẹ́sọ̀lẹ́sọ̀ ṣẹ́ wá.
Smart Doctor, òun náà la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, tí wọ́n sọ wípé ó mú nǹkan ọmọkùnrin yìí lọ láìpẹ́ yìí. Ó ní òun kan tẹ̀ ní kókó tẹ̀ lọ ṣètọrẹ àánú ni o. Òun bá ń pín owó, bóun ti ń pín owó, òun bá rí àwọn arákùnrin kan, òun ní kóun fún wọn ní owó. Wọ́n bá bá òun pé kí nìdí tí o fi ń pín owó yìí o? Òun ní kóun kàn tẹ̀ fi ṣètọrẹ àánú ni o. Kóun tó wí, kóun tó fọ̀, wọ́n ní pé òun ti mú nǹkan ọmọkùnrin yẹn lọ. Wọ́n gbogbo nǹkan tóun fi sọ́rùn, èyí tó ń jẹ́ ṣéènì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo nǹkan tóun ní lára pátápátá ni wọ́n gbà. Kóun tó gbójú sókè báyìí, wọ́n ti pé bo òun.
I would have been lynched several hours ago. I don't know if anyone saw my story, like I'm reaching out to the people on the streets. I just feel like their mood. I went with no securities and all like that, because if securities were with me, nobody will be able to come close and people will know it was me. So after reaching out to several people, so I saw some sort of men sitting on a brick. I approached them. They happened to be abokis, malams. I was like, so I approached them and I have a video. I recorded everything. I give them money, and all of a sudden, one of them came down for the brick and held my shirt. My chain is gone, everything is gone, my valuables are gone, and was like, why would I give him money? Like, he needs to know, why did I give him money and all like that. Before I know, there were a lot of them on me already, and all of a sudden, he just said his manhood is gone. I was like, wow, your manhood, how? So thank God for some uniform men, some soldiers that came into the picture. They took me to the police station with them. So we suggested we take them to a motel to confirm, and they are active. They came back to the station, they were active and all like that. So right now, I've taken the case up that in Abattoir police station, Okoba. I don't know, it's a crime reaching out to people. Some people just believe you can just walk up. You can't just walk up to them to bless them. They don't believe you can just walk up to them to bless them. What sort of mentality is this? They just believe everyone out there is, well, but rọra ṣe, rọra ṣe, anybody tó bá fẹ́ ṣoore. I thank God for the gift of life. I'm here, Omo Beta is present, but Omo Beta chain is gone. We sort that out, but the Lord will take its course.
Àjò ò lè dojú kólílé márelé. Ẹ̀yin ará mi nílé, a máa fi àsìkò yìí dágbére fún gbogbo wa. Orúkọ tèmi ò yípadà, Tèmítáyọ̀ Látúndé lèmi jẹ́ o. Ẹ máa bá wa pàdé lórí ètò Kí la rí gbọ́, ẹ̀yin lá máa bá àwa lẹ́ máa rí ní gbogbo ìgbà. Ó dìgbà kan náà.
Coming in links to the Fast the back guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lamide.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọn.
Kí la rí gbọ́.
Mo kí yín o.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́?
Bílẹ̀. Kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́?
Máa wo program yẹn.
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́? Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́?
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́?
Kí ni gbogbo wa rí gbọ́?
Ètò ní Kí la rí gbọ́.
Kí la rí gbọ́?
Ẹ ṣé gan-an.